Ìjọba bàbá wa nínú Olúwa, oníwàásù bàbá mi Adésóyè ọmọ ọba, Adésóyè ọmọ ọba, Adéwì Christopher bàbá mi. Ògbómọ̀ṣọ́ òjò kọjú kò débi wọ́n ti jẹ́ kàkán tó mú kan yan gan sí ọmọ ọ̀jẹ̀ kàkán lójú ojú sí ìbá bàbá nínú Olúwa.
Agbára ni tìrẹ, ògo ni tìrẹ, láéláé àmín. Mímọ́. Mímọ́. Mímọ́.
Jésù Olùgbàlà fàṣẹ ṣàdúrà wa.
Àmín.
Ẹni mímọ́ Ísírẹ́lì fàṣẹ ṣàdúrà wa.
Àmín.
Ẹ̀bẹ̀ àtàdúrà wa ló gbé gòkè tó ẹ wá.
Àmín.
Lórí ìsìn tòní má jà jẹ̀bi o.
Àmín.
Olùgbàlà aráyé má jà jẹ̀bi o.
Àmín.
Ẹ̀mí máa ń wáyé.
Àmín.
Báwọn ayọ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Lórí ké hallelujah. Ìfilọ̀ akọ̀wé ìjọ ìfilọ̀.
A kí wa pé a kú ọ̀rọ̀ màmá wa aládùúrà Esther Mọ̀rádéhùn Àdùkẹ́ rẹ̀ tó péjọ sí gbọ̀ngàn ilé ìjọsìn lónìí. Èṣù ẹ̀ṣẹ̀ Sátánì ọ̀tá òdodo ni kò ní fi wá ṣèrè jẹ. A kí ọkùnrin, a kí obìnrin, a kí onílé àti àlejò, a kí àwọn alábàáyọ̀ wa náà, pàápàá jùlọ àwọn tó jẹ́ ọmọ màmá wa olóògbé. A kí yín nínú Kristi wípé ẹ̀mí Mímọ́ Ọlọ́run kò ní fi ẹnì kọ̀ọ̀kan yín sílẹ̀ o. Gẹ́gẹ́ bí ẹ ṣe ṣojú àti ẹ̀yìn fún màmá wa lágbára Ọlọ́run nígbà tí àkókò sígbà tí ní òde ọmọ rere yóò gbẹ̀yìn ẹ̀yìn náà lórúkọ Jésù Olúwa wa. A kí àwọn bàbá wa láti orí pẹpẹ. Lágbára Ọlọ́run, Ọlọ́run yóò máa tẹ̀yìn síwájú. Ọgbọ́n àti ìmọ̀ òye èyí tí ẹ fi ń darí wa nínú ìjọ yìí àti ní gbogbo ìlú Òfìkì ní agun mẹ́rẹ̀ẹ̀rin lápapọ̀, Ọlọ́run yóò máa fi kún fún yín. Ilé ológo Sàtánì ò ní kọ yín lẹ́sẹ̀ níbẹ̀ o. Mo fẹ́ kí ẹ bá wa kí hallelujah sí gbogbo ìjọ.
Praise the Lord.
Hallelujah.
Ẹnu mi, nínú ìṣesí mi, nínú ìhùwàsí mi, jẹ́ kí àwọn aládùúgbò béèrè lọ́wọ́ ara wọn wípé sí ìyá alágbájá náà kọ́ èmi. Ọjọ́ òní alágbájá dẹni tí kù yẹn ní nǹkan. Ọjọ́ òní alágbájá dẹni tí àwọn ènìyàn sọ̀rọ̀ sí tí ò ní jà. Olúwa pààrọ̀ ẹ̀mí inú mi tí ò ṣe ìfẹ́ rẹ. Ẹ jẹ́ máa gbàdúrà, ẹ jẹ́ máa gbàdúrà. Olúwa ẹ̀mí inú mi, Olúwa jẹ́ kó lè ṣèfẹ́ rẹ. Ọlọ́run, Olúwa dá àyà titun sínú mi. Èèyàn ò ní èèyàn láti dá ibi ṣe bí ò bá jẹ́ wípé èṣù bá ṣe àtìlẹ́yìn fún. Ìgbé ayé ènìyàn dúró lórí ẹ̀mí méjì tó darí ayé. Bí o bá ti fi àyè sílẹ̀ fún èṣù, yóò fi ọ ṣe ohun tí ò dáa. Ẹ̀mí inú mi jẹ́ kó lè. Ọlọ́run gbogbo ayé. Ọ̀rọ̀ rẹ̀ wípé ó rí ọ̀rọ̀ rẹ̀, a sì mú wọn lára dá. Kristi ọmọ Ọlọ́run ó tí ì sọ. Àwọn èèyàn bíi pé ọmọ ni wá. Ẹ̀mí ẹrú inú wa lónìí lórúkọ Jésù Olúwa lé jáde. Ó pè ká òun. Ọmọ ní dààmú lórí nǹkan bàbá rẹ̀, ọmọ dáadáa ò ní fẹ́ kí òun jogún rẹ̀. Ìjẹ́ ẹ̀mí ẹ lónìí lórúkọ Jésù Olúwa. Bí ọmọ nítòótọ́ láti ṣe tí ọmọ lórúkọ Jésù àbàmì nínú ìwé àwọn inú ìwé wòlíì Àìsáyà.
Ọ̀rẹ́ jákèrè bàrọ̀bà tó kì í sóre. Ọlọ́run ṣe sákì mẹ́sàkì àtàbẹ́dì nígò. Ọlọ́run èjì rẹ̀ abókèjẹ. Ìbà fọ́ba aládé gbogbo òfìkì tá wà lọ́wọ́lọ́wọ́. Ká tó bẹ̀rẹ̀ eré wa. Ìbà fọ́ba aládé. Ìbà fọ́ba aládé. Ìbà fọ́ba aládé. Àforíbalẹ̀ àwọn ọba wa. Ìbà fọ́ba aládé lórí ìbà fọ́ba aládé. Akí gbogbo ọmọ olókùn pátápátá. Pẹ̀lú ọmọ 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 olókùn àwọn ló gbé wa débi. Èjì rẹ̀ àbọ̀kẹ̀jẹ̀. Màmá ò sọ
Ń tiẹ̀ o yọnu kámẹ́rà mi rárá, ṣé mo ṣẹ́ ni?
Àti gbogbo ọmọ ìjọ. Bàbá mi pàtàkì bàbá Junior, ọmọ rògùn mẹ́sàn-án, ẹgbẹ́ mi lójú. Ọláwẹ̀yìn Táíwò Àìsáyà ọlọ́jọ́ ìbí èyí bá ṣe ìwájú lójú kún mẹ́ iwájú ló mọ́ wọ́n lọ. Ẹgbẹ́ mi lójú àwọn bàbá mi láti jọ Bethel Baptist Church Sango Saki pẹ̀lú màmá mi tó wà nígbà tó ló ń bọ̀ Saki. ESP Ọlátúnjì Joshua, ESP Ọlátúnjì Joshua, owó orí Àyọ̀kẹ́ màmá, owó orí Àyọ̀ká màmá. Ẹbí bàbá ló tó bí mi.
Ẹ bá gbé sẹ́gbẹ̀ẹ́ kẹ́yìn lọ́wọ́ yẹn.
Pẹ̀lú màmá mi pàtàkì pàtàkì. Adédọ̀kun o. Ẹ tọ́jú Sọjí, Sọjí ló ní tèmi. Òyìnbó ilé owó, ó sọ́lé owó kò dẹ̀ kówó jẹ.
Sorry.
Ẹ bá mi kí Sọjí, ọmọdé níjì, àwọn tí fẹ́ dàpọ̀ microfinance bank. Ìlú Ṣakí, òyìnbó àyànyàn mo bá lọ. Owó orí, Fúráyọ̀ bèbí. Àná, àná ní tèmi ni. Ayọ̀bá mo olóògbé rẹ̀ mo bá lọ. Sọjí Sọjí, Àdéníjì, Sọjí Sọjí, Àdéníjì. Ẹsẹ̀ jẹ́ ló sọ wípé màá gbọ́ ilé ni mo wà tí mo gbọ́ kìkì Jésù. Àkìrìsọ, àṣẹ kiri ọ̀rọ̀ mọ́mọ́ kì í ṣe. Kábíyèsí o, ọmọ ọba. Kábíyèsí o, ọmọ ọba. Ọmọ ọba ni wálé, ọmọ ọba ni. Ọmọ ọba wálé wálé mi ò pé wálé. Ọmọ ọba ni wálé wálé wálé. Ọmọ ọba ni. Ọmọ ọba lókìkí bá wà. Ọmọ ọba ni. Nítorí lónìí.
Bàbá ti rọ́pẹ́ ní láyọ̀ mọ́ òwe. Àwọn tí kò fọmọ́ pa wọn, kí ni wọ́n já mọ́ rí? Àwọn tí kò fọmọ́ pa wọn, ṣebérí ìpìlẹ̀ yìí fún wa jẹ. Àwọn tí kò fọmọ́ pa wọn,
Bàbá mi pàtàkì pàtàkì, Mr. Jacob Adédọ̀kun, ẹ máa tẹ́sẹ̀ lù kọ̀ọ̀kan wọ̀ ọ̀gbà láwọn èèyàn. Àwọn akẹ́kọ̀ọ́ bá wọ́n ní Jésù Kristi ọba.
Yeah.
Ẹ̀yin ọba ògo. Bàbá ti kọ́, ṣé kí wọ́n gbowó ògùn? Ayé wọlé.
Ọlọ́run tó gbàdúrà máa ṣe é o. Torí pé bó bá ṣe nìyàn ló dúró ni wọ́n sì máa sọ̀rọ̀. Adébòkun tó bá ṣe nìyàn ló dúró ni wọ́n sì sá lọ. Bó bá ṣe nìyàn ló dúró ni wọ́n sì sá lọ. Ìjọba ó ní èmi dúró mi máa ṣe o. Ìjọba ló sọ wípé orí mi o, ẹlẹ́dàá mi. Ìjọba ẹni ká jọ printing work, ẹni bá fẹ́ ṣe program, ẹni fẹ́ ṣe dọ́tà, ẹni fẹ́ ṣe pósítà, ẹni fẹ́ ṣe kẹ́tù, ẹni fẹ́ ṣe cup, ẹni ká jọ printing work. Ẹ máa gbé bá ìjọba orí mi o, ìjọba ẹlẹ́dàá mi. Ó ní orí má gbàgbé mi, ẹ̀dá má gbàgbé mi, débi débi ayọ̀ mi. Ìjọba ó bẹ̀ orí mi, ó bẹ̀ ẹ̀dá mi, tètè débi débi rẹ̀ lásìkò ọgbọ́n lọ. Ẹ̀rọ mi tọ́jú bàbá mi dáadáa, ìyẹn sí Ọlátútù, ẹgbẹ́ àdédè tàyè fẹ́ bàbá kọjọkọjọ, Ọlátútù bàbá mi. Ọlátútù ló wà. Bàbá ló ní orí mi o, ẹlẹ́dàá mi, orí má gbàgbé mi, ẹ̀dá má gbàgbé mi, débi débi ayọ̀ mi. Mo bẹ̀ orí mi, mo bẹ̀ ẹ̀dá mi, tètè débi débi rẹ̀ lásìkò ọjọ́ kan. Ògùn ẹ̀sán olórí rẹ̀, ògùn ẹ̀sán.
Ẹ ṣeun. Olórí Unique.
Ilé yìí ni máa sùn dé Jẹ̀bú nìyẹn.
Ó yẹ má kọjá mi mú lẹ́mọ̀ wá má kọjá mi olùkọ́.
Èní yìí à ń sin màmá ọkọ mi, Mọ́rádéhùn Àdùkẹ́ nílùú Òfìkì. Ìyá ọkọ mi ni wọ́n jẹ́, wọ́n jẹ́ ìyá sí mi, ìyá ni wọ́n jẹ́ sí mi ní gbogbo ọ̀nà, wọn kì í ṣe ìyá ọkọ, wọ́n mú mi gẹ́gẹ́ bí ọmọ. Mo fẹ́ lè sọ pé ìyá mi ni wọ́n jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìbẹ̀rẹ̀ ayé wọn, gbogbo ìgbésí ayé wọn, fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tí wọ́n lò nínú ayé. Mo dẹ̀ gbàdúrà pé lórúkọ Jésù Kristi, Ọlọ́run á tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Iwájú tí wọ́n fi sílẹ̀ kò ní bàjẹ́, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ náà kò ní bàjẹ́. Àdúpẹ́ o, ẹ ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn Afẹ́nifẹ́re tó wá láti Ìjẹ̀bú Òde, tí wá síbi ìnáwó náírà ti ìyá ọkọ mi. So I really appreciate them. So mo dúpẹ́ púpọ̀, mo dẹ̀ mọ̀ wípé wọ́n ti débí láyọ̀, wọ́n dẹ̀ máa padà láyọ̀ àtàlàáfíà.
Ẹ bá jà kan, ẹ má pẹ̀lú wọn, a máa tẹ̀jà kan. Tẹ̀jà kan.
Kí lẹ lè sọ nípa màmá nígbèsí ayé?
Màmá mi jẹ́ èèyàn tó dára, tó ṣe é ṣe àwòkọ́ṣe rẹ̀. Ó jẹ́ ẹni tó jẹ́ wípé ó jẹ́ ènìyàn tútù, ó dẹ̀ jẹ́ èèyàn jẹ́jẹ́, ó kóyàn mọ́ra. Màmá mi, bá ní kí n máa sọ, ó pọ̀ débi wípé àwọn èèyàn fẹ́ láti jẹ́ pé kó jẹ́ ìyá wọn tí í ṣe òun ló bí wọn. Wọ́n fẹ́ kó jẹ́ ìyá wọn. So màmá mi dá lọ́pọ̀lọpọ̀.
Ẹ̀kọ́ wo lẹ wá lè sọ pé bọ́yá ẹ rí kọ́ lára wọn nígbà tó wà láyé?
Lára màmá, ara ẹ̀ náà ni mo ti sọ lẹ́ẹ̀kan yẹn. Nǹkan tí èèyàn lè rí kọ́ lára èèyàn ni pé kéèyàn rí nǹkan tẹ́ni yẹn ń ṣe tó dára. Nǹkan tẹ́ni yẹn ń ṣe tó dáa, ó jẹ́ nǹkan tí yẹn tó yẹ kéèyàn rí kọ́. Nǹkan tí mo rí kọ́ lọ́wọ́ màmá yẹn nìyẹn.
Ó jẹ́ ènìyàn tútù, ó jẹ́ ènìyàn tó jẹ́ pé ó kóyàn mọ́ra. So nǹkan tí mo rí kọ́ lára màmá nìyẹn.
Àwọn tó wá bá yín ṣe ẹ̀yẹ màmá, kí lẹ ní fún wọn? Ọ̀rọ̀ wo lẹ ní tẹ́lẹ̀ sọ fún?
Ah, inú mi dùn lọ́pọ̀lọpọ̀ because bọ́nà yẹn ṣe jìn tó yẹn, wọ́n ní ìfẹ́ sí mi. Pẹ̀lú owó mọ́tò yẹn, wọ́n tún nawọ́ sí mi. Ah, mi ò mọ nǹkan tí mo tiẹ̀ lè fi san, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run máa san fún wọn. Ọlọ́run máa san fún wọn. Wọ́n ṣe lọ́pọ̀lọpọ̀, wọ́n ṣe. Ṣe. Thank you, sir.
Yes, sir.
Ẹ sà, ìgbẹ́yẹ gbogbo àtàjọ wa ká ya píṣọ̀ pẹ̀lú wọn, kẹ́ ẹ bá wa sá gbogbo apáta.
Okay.
Ẹ sà,
Okay.
Okay.
ẹ wọ́n máa ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ọ̀ya, mama, a fẹ́ ya píṣọ̀ gbogbo apáta pátá, wọ́n fẹ́ yà wá.
Ẹ
Ọ̀ya sà. Ẹ rà mà.
Ahmed.
Yes.
Ah, bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Àṣẹfẹ́ kó mẹ́nà ni.
Ah, ó ti pẹ́, ó ti pẹ́ náà.
A máa gbé mọ́tò standby. Àdẹ̀ tí ìdírẹ́bà gan wà bá a tó wá tó sẹ́gbẹ̀ẹ́.
Olúbilé.
Wọ́n náà lọ kírun látẹ̀kọ́.
Olúbilé. Olúbilé ni. Dáre Olúbilé ni. Èkó ló wà. Ẹ̀ àwọn ọmọ ń kọ́. Ah, ìgbẹ́rí jọmjọm báyìí.
Ó yá ìsà. Ẹ sà, fìlà yín dà, wọ́n fẹ́ ya píṣọ̀ pẹ̀lú wa.
Ah, mo fẹ́ lọ dá wọn lóhùn, mo fẹ́ lọ attend.
Ẹ ti dúró, ẹ ti lè lọ dúró, lọ dúró sẹ́gbẹ̀ẹ́ nǹkan yín. Ẹ lọ dúró sẹ́gbẹ̀ẹ́ nǹkan yín. Màmá, ẹ má bọ̀.
Ṣé fìlà yín wà òkè?
Ó wà òkè.
Ẹ̀fọn síwájú. Ẹ̀fọn wájú. Ẹ súnmọ́ wájú díẹ̀ báyìí.
Wọ́n gbìyànjú
Bóòlù tí wọ́n bá yín
ẹ àti ẹ àti ẹ ṣeun, adúpẹ́ sá o.